Ayé, ẹ wá wo Emefiele, ó fẹ́ gba bọ́dà sá lọ ni o lọ́wọ́ àwọn àjọ DSS bá tẹ̀ ẹ́. Ẹ wá wo bí Emefiele ṣe fẹ́ gba bọ́dà sá lọ, bọ́dà, land border l'Ékòó, ó fẹ́ gbabẹ̀ sá lọ. Ibẹ̀ làwọn àjọ DSS ni wọ́n ti hé mú. Wọ́n ní Emefiele o níbi lọ́sẹ̀ àní ààrẹ ti ní kọ́ ọmọ lọ lẹ́sẹ̀, wọ́n ti suspend ẹ, ọ̀ lè lọ, ọ̀ lè ríbi sá lọ. Wọ́n ní bí ṣe ń gbìyànjú tó fẹ́ gba bọ́dà sá lọ làwọn àjọ DSS àwọn náà ti wà ń kalẹ̀ ni wọ́n bá hé pọ́nkán páwọn ò ní jẹ́ ó lọ. Bó o làṣírí ṣe tú, bó o lọ ká ṣe fó, bó o lọ́wọ́ àwọn àjọ DSS ló ṣe tẹ Emefiele tó fi di wípé wọn ò jò ráyè gba bọ́dà sá lọ. Ẹ̀yin èèyàn, mo tún ti gbé dẹ́sẹ̀, latest update ni o. Emefiele ó fẹ́ gba relay sá lọ, ṣùgbọ́n àwọn àjọ DSS ò jò lọ. Ẹ wò ó, ẹ jẹ́ ìyànnà náà fún wa o bó ṣe ń lọ. Ìròyìn kan èyí tó mọ̀ tẹ̀ wá lọ́wọ́, ó mọ̀ láti rí níbi tí àwọn àjọ DSS bí wọ́n ṣe rá Emefiele kó. Tẹ́ ẹ̀ bá gbàgbé, lánàá òde yìí làárẹ̀ Aṣíwájú Tinubu ni wọ́n jáwé gbélé ẹ fún gómìnà ilé ìfowópamọ́ àpapọ̀, ìyẹn CBN, wípé n tó ṣe tó máa lọ, máa lọ kíá náà sì ní ìlú Èkó ganan níṣẹ̀lẹ̀ ọ̀hún ti bá a pé òun gan ti gbáradì bí ṣe wá ń gbìyànjú pé òun fẹ́ gba bọ́dà sá lọ. Wọ́n ní kì í ṣe plane ló fẹ́ wọ̀ o, bọ́dà alẹ̀ òun náà ló fẹ́ gbà sá lọ o. Báwọn àjọ DSS bọ́wọ́ wọn ṣe gan nìyẹn. Ṣùgbọ́n bó ló ṣe ṣẹlẹ̀, ìwé ìròyìn kan ní o ti Sahara àtàwọn ìwé ìròyìn míì, àwọn náà gbé ìròyìn ọ̀hún jáde wípé ẹ wá wo Emefiele bó ṣe fẹ́ gba bọ́dà sá lọ o nílùú Èkó. Ẹ wá wo bọ́wọ́ àwọn ṣe gan o. Ẹ̀yin èèyàn, ẹ wò ó, mẹ́wàá ń ṣẹlẹ̀, gbogbo ayé ń bínú. Ẹni tí ó ṣépè ń ṣépè pé Emefiele sẹ́ kò gbọ́dọ̀ bọ́ ńbẹ̀. Kí ló ṣẹlẹ̀ tí ò fi gbọ́dọ̀ bọ́ ńbẹ̀? Lánàá òde yìí, lẹ́yìn ìgbà tí wọ́n jáwé gbélé fún tán, wọ́n ní ìròyìn kan tí Sahara Reporter àtàwọn ìwé ìròyìn míì ti gbé tí wọ́n ló tẹ àwọn lọ́wọ́. Wọ́n nígbà tí wọ́n jáwé gbélé ẹ lé Emefiele lọ́wọ́, wọ́n nílùú Èkó ló wà tí ìròyìn ọ̀hún fi kàn láà kú. Wọ́n ní kíá lòun náà bá fẹ́ dàbí ọgbọ́n, ló fẹ́ gba bọ́dà náà ló fẹ́ gbà sá lọ. Wọ́n ní báwọn àjọ DSS bí wọ́n ṣe sáré rẹ́bùrú ẹ̀ nìyẹn wípé àní jí o lọ sẹ́ẹ̀ o lẹ́jọ́ jẹ́. Wọ́n ní látàlí àná ọ̀hún gangan làwọn àjọ DSS náà sì ti gbé ìgbésẹ̀ wípé ó yá, Àbújá yáṣẹ́, gbogbo àwọn atrocities, ìyẹn àwọn ẹ̀ṣẹ̀ ńláńláńlá tó ṣẹ̀, gbogbo èèyàn tó ti bọ́. Ṣé ẹ wá rí tó tún wá jẹ́ pelemọ bẹ̀ gangan tó jẹ́ ìròyìn ní gbòógì tí mo fẹ́ mú wá fẹ́yìn èèyàn wa lórí ọ̀rọ̀ Emefiele, òun ni wípé ẹ wá wo àwọn ẹ̀sùn ńláńlá kànjànkànjàn tí wọ́n fi kan Emefiele o. Ẹ gbọ́n tí wọ́n sọ ni, wọ́n ní sẹ́ rí Emefiele tẹ́ ń wò yìí, wọ́n ní ọ̀daràn ńlá ni, ọ̀daràn gbáà ni o. Kódà wọ́n sọ, wọ́n ní tẹ́ ẹ̀ bá gbàgbé arákùnrin kan tí wọ́n ń pè ní Màmú, tí wọ́n sọ wípé ó jẹ́ kan nínú àwọn tó ń fìnáǹsì àwọn tẹ́rọ́rìstì, ìyẹn lọ́dún tó kọjá lórílẹ̀‐èdè Egypt, tí wọ́n fi dá padà sórílẹ̀‐èdè Nàìjíríà nígbà tó ń gbìyànjú tán ló fẹ́ lọ ṣèpàdé pẹ̀lú àwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò kan. Màmú rèé, ẹ̀yin tẹ́ ẹ̀ bá gbàgbé ẹ̀, Màmú. Àwọn àjọ DSS wá sọ̀rọ̀, wọ́n ní sẹ́ rí Màmú yìí, ìgbà táwọn bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìwádìí lórí Màmú, wọ́n ní àwọn wá discover wípé Emefiele gangan àsọ̀daràn ńlá ni. Wọ́n lọ́daràn ńlá ni. Wọ́n ní wípé òun gan wà nú àwọn tí ń kówó fáwọn ẹgbẹ́ kan tó jẹ́ ẹgbẹ́ afẹ̀míṣòfò tí wọ́n ń pa àwọn èèyàn nípakúpa lórílẹ̀‐èdè Nàìjíríà. Àní ṣé ẹ̀ mọ̀ pé a ti ń sọ tẹ́lẹ̀ wípé tó bá yá àṣírí ó mọ tú o, àá mọ gbọ́ àwọn nǹkan tá a gbọ́ rí. Nínú àwọn nǹkan tá a gbọ́ rí, ìròyìn míì tó ń tẹ̀ wá lọ́wọ́ òun rèé o. Wọ́n ní Emefiele tẹ́ ń wò yìí wípé bàbá ńlá ọ̀daràn ńlá ni o. Wọ́n ní kódà pápánbárì rẹ̀ wà tún wá ní wípé wọ́n ní tẹ̀ bá gbàgbé pò náà jáde, pò náà fẹ́ di ààrẹ, ìyẹn ńgbà tí wọ́n ń ṣe primary election, ìyẹn ti ẹgbẹ́ APC ńgbà yẹn, wọ́n lò náà jáde. Wọ́n ló sì ti ra àwọn mọ́tò kan jọ. Wọ́n ní àwọn mọ́tò yẹn pọ̀ jáǹtì rẹ̀rẹ̀. Wọ́n ní sẹ́ wá rí gbogbo àwọn mọ́tò tó rà jọ yìí, wọ́n nígbà tí ọ̀rọ̀ alárẹ tí ò bọ́ sí mọ́, wọ́n ní gbogbo àwọn mọ́tò ọ̀hún náà divert tí ń kó fáwọn ẹgbẹ́ ESN tí wọ́n ń pa àwọn èèyàn nílẹ̀ Ìgbò lọ́hùn. Wọ́n ní ó jẹ́ kan nínú àwọn tí ń kówó rọ̀gùnrọ̀gùn tí ń kó fún wọn wípé ẹ máa ṣiṣẹ́ lọ, mò ń bẹ lẹ́yìn yín, èmi ni igi lẹ́yìn ọgbà yín, ẹ máa ṣe bó bá ṣe wù yín. Kódà ẹni tó jẹ́ secretary ìyẹn ní Sí ẹni tó jẹ́ sẹ́kẹ́tìrì àgbà fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, Willie Bassey, ó mọ̀ ló mọ̀ fọ̀rọ̀ yìí ló fi léta. Oníṣẹ́ rí Emefiele tẹ́ ń wò, wọ́n ní àwọn atrocities tó mọ̀ commit, wọ́n ló mọ̀ pọ̀. Wọ́n ní tẹ́ ẹ bá rí, wọ́n gbé tò kan kalẹ̀ nígbà ayé corona. Wọ́n nígbà corona yìí, wọ́n pe ètò yẹn ní NASA loan, ìyẹn àwọn home loan, gbogbo ẹ̀ wípé kébi ó sàmọ́ fi pa àwọn èèyàn. Wọ́n ní owó rọ̀gùnrọ̀gùn yìí, wọ́n ní Emefiele ó ṣe bó ṣe wù ú ni o. Wọ́n ní kò tí ì rákàǹtì ṣe o. Wọ́n ní wọ́n tún gbé ètò kan náà kalẹ̀ wípé kán máa yá àwọn àgbẹ̀ lówó rọ̀gùnrọ̀gùn, àwọn tí wọ́n ń gbin ráìsì, wọ́n pè yẹn ní anchor borrower. Wọ́n ní sẹ́ rí owó tíjọba àpapọ̀ yà sọ́tọ̀ wípé kí wọ́n máa kó fún àwọn àgbẹ̀, wọ́n lówó ńlá ni o. Wọ́n ní sẹ́ rí Emefiele tẹ́ ń wò tó ranjú kankan kan yìí, wọ́n ní gbogbo owó ọ̀hún kò rọ́rọ̀ sọ o, kò rí yanjú gbogbo ẹ̀, ó dá ìfá àti sápò ara ẹ̀ ní o ní náwó. Àwọn àjọ DSS, àwọn náà wá tún sọ̀rọ̀, wọ́n tẹ̀ wájú nú ọ̀rọ̀ wọn. Wọ́n ní sẹ́ Emefiele, lásìkò ìgbà táwọn ti mú màmú gbà yẹn làwọn ti ń ṣètò wípé Emefiele ó lẹ́jọ́ jẹ́, àwọn gbọ́dọ̀ mú. Wọ́n ní ṣùgbọ́n tó jọni lójú ni wípé alàgbà Ìràbọ̀, èyí tó jẹ́ olórí àwọn army, wọ́n ní àwọn ni wọ́n dáàbò bo Emefiele ńgbà yẹn tí wọn ò jẹ́ kí wọ́n mú. Wọ́n nígbà kan tó kàn tiẹ̀ lọ́lú èbó tó padà dé, wọ́n làwọn ti padà lọ sí airport wípé bó ṣe ń bọ̀ káwọn ó tètè gbé kán mọ́ káwọn pé ó lẹ́jọ́ jẹ́, báwọn ìbéèrè tó yẹ kó dáhùn pé àwọn fẹ́ kó dáhùn ẹ̀. Wọ́n ní ṣùgbọ́n àwọn army, wọ́n ní kókàn tiẹ̀ tó land ni wọ́n ti kóra wọn jọ pọ̀. Wọ́n ní bó ṣe ń land báyìí, wọ́n sáré lọ guide ẹ̀ ní. Kódà àwọn àjọ DSS tún sọ̀rọ̀, wọ́n ní nígbà yẹn, wọ́n ní àwọn àtàwọn army gan, àwọn tahùn síra àwọn tó rọ̀rọ̀ ń ká wọn lára tó láti gbà yẹn làwọn ti fẹ́ mú àwọn alẹ́ tó jẹ́ chief of defence staff, ìyẹn General Lucky Irabor, wọ́n lòun ló dáàbò bò. Wọ́n ní sẹ́ rí lọ́wọ́ tá a wá wà yìí, Emefiele ó lẹ́jọ́ jẹ́. Wọ́n ní bí ṣe ń kówó rọ̀gùnrọ̀gùn fáwọn ẹgbẹ́ tí ń pani, tí ń pa àwọn èèyàn lójoojúmọ́ ń lù ú, wọ́n ní ìyẹn yóò jẹ́jọ́ rẹ̀. Owó anchor borrower tó ná nàkúnà tá àrójútùú tá àrómìíra rẹ̀, wọ́n ní gbogbo àǹfààní tó yẹ káwọn aráàlú ó jẹ nìyẹn o. Wọ́n ní àrójútùú ẹ̀, wọ́n ní ìyẹn náà ń bẹ ń bẹ, yóò wàá sọ gbogbo bó bá ṣe ná gbogbo owó àwọn tá à ń sọ yìí, wọ́n ní yóò sọ. Wọ́n ní NASA money náà, ìyẹn lóhùn tí wọ́n ní ká máa fún gbogbo àwọn èèyàn, wọ́n ní yóò wá ṣàlàyé bó ṣe ná gbogbo owó ọ̀hún. Wọ́n tún wá ní àwọn owó ńláńlá kan wá wá o, wípé tẹ́ ẹ bá gbọ́ àwọn owó rọ̀gùnrọ̀gùn, owó ńláńlá tó jẹ́ kó divert ẹ̀ sápò ara ẹ̀ tí wọ́n ń ṣayé bó ṣe wù ú. Kódà fídíò kan ń bẹ ń bí níbi tó ti ń sọ̀rọ̀ wípé ẹni bá fẹ́ mú nǹkan máa bọ kán wá mú un. Ẹ jẹ́ ẹ kúkú sáré wo fídíò yẹn kẹ́ ẹ lè mọ bó ṣe ń ṣẹlẹ̀ gangan gan.
Support him to fight me, come out. Let's fight.
Ṣé ẹ ti gbọ́? Emefiele ló sọ̀rọ̀ yẹn o. Ó lẹ́ni tó bá fẹ́ bá ń jà, oníkẹ́ni yẹn ó jáde. Gbogbo fídíò yẹn làwọn èèyàn wá ń kó ta ni wọ́n ń wú jáde o, wípé ṣé ẹ rí Emefiele, ṣé ẹ ti rí pọ̀daràn ńlá ni, ń wá yan kankankan, ń yan kankankan káàkiri. Wọ́n wá sọ wípé lórí ọ̀rọ̀ Gumi, kò ṣe Gumi àtàwọn tó ń finance àwọn bandit, wọn finance ẹ̀, wọ́n ní gbogbo ẹ̀ náà ó lẹ́jọ́ jẹ́ lórí ẹ̀. Wọ́n tún wá sọ o, wọ́n tún débì kan o, wọ́n ní ṣé ẹ wá rí, wọ́n ní money laundry, ìyẹn ò níye, wọ́n ní àìmọye owó rọ̀gùnrọ̀gùn. Wọ́n ní gbogbo owó tó yẹ káràlú kí wọ́n máa jàǹfààní, wọ́n lé Emefiele àpò ara ẹ̀ àtìyàwó àtàwọn ẹbí ní ń dà á sí. Wọ́n ní fúdìí èyí, Emefiele lẹ́jọ́ jẹ́ o. Wọ́n ní ó wà nínú àwọn tí wọ́n ń ṣe kíni, tí wọ́n ń finance àwọn ESN. Kódà wọ́n dá akọ IPOB sí bí wọ́n ṣe sọ gbogbo ẹ̀ ní rẹ́rẹ́rẹ́ nìyẹn o. Ẹ ọ̀nbi tó ti ń gbìyànjú láti gba gírì lé, láti gba bọ́dà sá lọ lánàá òde yìí, ibẹ̀ lọ́wọ́ àwọn àjọ DSS ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti mú o. Wọ́n ní Emefiele ò lọ sẹ́ẹ̀. Àwọn èèyàn wá ń pariwo, wọ́n ń pariwo pé ìgbésẹ̀ tí ààrẹ tuntun gbé yìí, pé ìgbésẹ̀ tó dáa ni, wípé ìgbésẹ̀ pé àwọn èèyàn ń kan sára. Ẹgbẹ́ ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá, tẹ́ lórí ọ̀fẹ́ tẹ́ ń wò wá, bó o lè àwọn ìròyìn tá à ń mú wá yìí, bó o ló ṣe rí lọ́kàn yín, ẹ máa comment, ẹ máa comment sábẹ́, kẹ́ ẹ sì máa share ẹ̀ kó máa dọ́dọ̀ gbogbo àwọn èèyàn. Ọwọ́ ti tẹ Emefiele o, àṣírí bó ṣe fẹ́ gba bọ́dà sá lọ, gbogbo ẹ̀ pátá òun ló ti tú. Ẹ̀yin èèyàn, ẹ wò ó.
They want to support him to fight me, come out. Let's fight.
Kódà àwọn àjọ DSS tún wá tẹ̀ wájú, Wọ́n ní tipẹ́tipẹ́ làbá ti yanjú ọ̀rọ̀ Emefiele. Wọ́n ní ṣùgbọ́n àwọn alágbára kan, àwọn kàbá kan ni wọ́n ń ṣì díẹ̀ èbó tí wọ́n lò nù o. Wọ́n ní ni wọ́n ń dáàbò bò ni wọn ò jẹ́ káwọn ti mú un. Ẹ̀yin èèyàn, ẹ máa comment sórí fídíò yìí, ẹ kẹ́ wá máa pín pẹ̀lú àwọn èèyàn wípé bí Emefiele ṣe fẹ́ gba bọ́dà sá lọ, àṣírí ẹ̀ ti tú fáyé o. Ìwé ìròyìn Vanguard, ìwé ìròyìn Sahara Reporters gbé bákan náà, lọ́pọ̀ àwọn ìwé ìròyìn míì ni wọ́n ti gbé nígbà tó ń gbìyànjú láti gba bọ́dà sá lọ lánàá òde yìí. Ẹ wò ó, bẹ́yìn ò bá tí ì subscribe sórí ìkànnì wa, ẹ mọ̀mọ́ míì sí ẹ kẹ́ ẹ lè mọ gbádùn gbogbo àwọn ìròyìn, àwọn update tuntun tuntun tá a mọ̀ mú wá. Ẹ subscribe. Tẹ́ bá ti subscribe tán, ẹ má wàá gbàgbé, ẹ wàá rí kinní kan níwájú subscribe yẹn tó dàbí agogo, ẹ tẹ̀ yẹn náà sí. Bẹ́ẹ̀ bá ti tẹ̀ sí, Ọlọ́run gbọ́, gbogbo ètò pátá, gbogbo àwọn ìròyìn tá à ń gbé jáde nílé iṣẹ́ wa lẹ́yìn náà mọ̀ jàǹfààní bó bá ṣe ń jáde lóní gẹ́lẹ́gẹ́lẹ́. Ẹ wò ó, mo kàn ní kí n mú eléyìí wá fẹ́yìn èèyàn wa ni. Báwọn míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, àátúmọ̀ mú wa o. Ẹ ṣeun tẹ̀ ń wò wá, yóò dáa fún gbogbo wa o. Ẹ láṣẹ Èdùmàrè, bó ṣe lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.